Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn adarí ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ láti ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí ó jẹ́ olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn tí ń lépa àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, Plateau àti àwọn ìpínlẹ̀ mìíràn. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tó bá lọ́wọ́ sí ìwà ìjínigbé ni wọn yóò máa yẹgi fún. Ẹnìkan tí ó máa ń di àdó olóró sí ara ló ti fi tirẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn 10 níbi ibùdó oúnjẹ kan ní ìpínlẹ̀ Borno. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ tí ó jẹ́ olóògbé ní ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa sin sí orílẹ̀-èdè South Africa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó sínú ìsọ̀rí kínní pẹ̀lú orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè mìíràn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní rọ gbogbo àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ láti wá ọ̀nà mìíràn láti lè ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló pagi ìkìlọ̀ fún wọn nípa ti àwọn ọ̀nà kan èyí tó lè ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó jẹ́ ti àjọ ECOWAS tó wáyé ní ìlú Àbújá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ alága ìṣọ̀kan àjọ ECOWAS ni ó fi àkókò náà sọ di mímọ̀ fún àwọn olórí ní ilẹ̀ adúláwọ̀ láti wò kọjá ohun tí wọ́n kojú lásìkò yìí, kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti àtúnṣe ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò rọ̀ wọ́n láti má káwọ́ gbéra nípa ti àwọn nǹkan tí ó nílò àtúnṣe àti àwọn nǹkan tí yóò mú ìbádòwòpọ̀ wá sí ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yànnàná àwọn ohun tí wọ́n lè ṣe fún àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ dúkìá iyebíye. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n fi gbogbo ọ̀nà ṣe ohun tó dàbí ìbádòwòpọ̀ ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́, ẹ̀ka ti ọgbọ́n inú àti àwọn nǹkan mìíràn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe àpèjúwe wípé ìgbìyànjú ló ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti ìdàgbàsókè rẹ̀ èyí tí wọ́n fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́. Ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹ̀dé ló ti fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé àwọn ọmọ ológun ni wọn yóò rí wípé àwọn rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, Plateau àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúyẹ̀dé òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn, àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn yóò rí nǹkan ṣe sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn sì fi ara jìn láti dá àlàáfíà padà sí àwọn apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn ṣáájú. Eléyìí ló jẹ́ kí àwọn bọ́ sí ojú iṣẹ́ láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìdúkòkò ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí Bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn tí ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ ààbò mìíràn láti rí pé àwọn ṣe àṣeyọrí. Ó wáá fi àsìkò náà rọ gbogbo àwọn olórí ìlú àti àwọn ará ìlú láti ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun nípa fífi àwọn nǹkan tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ tó àwọn létí láti lè tètè kàn sí ibi tí ó yẹ kí àwọn kàn sí láti rí ọwọ́ tó àwọn ará bí yìí. Bákan náà ló kọ ẹnu sí àwọn oníròyìn wípé kí wọ́n máa ṣe ìwádìí ìròyìn wọn dáradára kí wọ́n tó máa gbé jáde, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá jẹ̀bi ìwà ìjínigbé ní ìpínlẹ̀ náà ni wọn yóò máa dá ẹjọ́ ikú fún nípa yíyẹgi fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n kéde eléyìí nínú ọ̀rọ̀ wọn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà àti ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjùlọ, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ilé tí wọ́n bá tún ṣe àwárí rẹ̀ wípé àwọn ajínigbé yìí ń ṣe àmúlò rẹ̀ ni wọn yóò dàwó lulẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní ìlú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Àjùlọ ṣe àlàyé sí iwájú wípé òfin tí ó tako ìwà ìjínigbé ni àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà láti rí wípé ìjìyà ẹ̀ṣẹ̀ ikú ni yóò máa wà fún àwọn ènìyàn tí wọ́n bá ń lọ́wọ́ sí ìwà ìjínigbé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò tún wá ọ̀nà kan láti máa gbógun ti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, ló jẹ́ olólùfẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, á sì ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe nípa ti àgbékalẹ̀ òfin náà láti rí i pé ó fi ẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tó di àdó olóró mọ́ra ló ti fi tirẹ̀ kó bá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno, níbi tí ènìyàn 10 ti gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọ̀pọ̀ ènìyàn fi ara pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nìkan bí aago 10 alẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Nahum Daso, wípé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ènìyàn 10 ni wọ́n ti jáde kúrò láyé nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí òun ni ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní àná nìkan bí aago 10 alẹ́ ni ẹnìkan tó jẹ́ obìnrin so àdó olóró mọ́ra tó sì lọ sí àárín àwọn ènìyàn níbi tí wọ́n ti ń jẹun kó tó di wípé àdó olóró náà dúgbàmù, èyí tí ó fi rán àwọn èèyàn púpọ̀ lọ sí ọ̀run àrèmábọ̀ tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Daso fi ọ̀rọ̀ náà sí iwájú nígbà tí ó sọ di mímọ̀ wípé àwọn ti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, àwọn kò sì ti tẹ̀sẹ̀ dúró lórí iṣẹ́ ìwádìí náà, ṣùgbọ́n àwọn lè sọ di mímọ̀ pé ẹni tó so àdó olóró náà mọ́ra ló dàbí ẹni tí àwọn agbésùnmọ̀mí rán wá sí àárín àwọn ènìyàn nígbà tí òun náà jóná kọjá ìdánimọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Zambia tẹ́lẹ̀ rí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edgar Lungu, ni wọ́n ti kéde rẹ̀ wípé ni wọn yóò máa sin sí orílẹ̀-èdè South Africa lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye wípé orílẹ̀-èdè Zambia ni wọ́n sọ di mímọ̀ pé àwọn fẹ́ jẹ́ kí wọ́n wá sin sí orílẹ̀-èdè náà. Ẹbí Lungu ni wọ́n ti sọ di mímọ̀ ní ọjọ́rú àárín ọ̀sẹ̀ yìí wípé àwọn ti gbé igi dínà ìrìn àjò láti sọ ọ́ di mímọ̀ wípé wọ́n fẹ́ gbé ẹni tí ń ṣe ààrẹ àná yìí kúrò lórílẹ̀‐èdè South Africa gẹ́gẹ́ bí ibi tí ó kú sí ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀‐èdè náà, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Hakainde Hichilema, ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti gbéná wojú ẹnikẹ́ni tí kò bá fún àwọn láàyè láti lè ṣe ohun tí àwọn fẹ́ fún adarí orílẹ̀-èdè náà. Ní ìfèsì sí ọ̀rọ̀ náà ló jẹ́ kí ẹni tí ń ṣe ààrẹ yìí fi òpin sí ìrìn àjò rẹ̀ láti wá kẹ́dùn Ẹni tí ń ṣe ààrẹ àná Lungu tó jáde kúrò láyé tí ó sì rọ́pò rẹ̀ ní ọdún 2021. Gẹ́gẹ́ bí Lungu ṣe ti wá sọ dímọ̀ pé gbogbo ayẹyẹ ìsìnkú ààrẹ àná ni yóò máa wáyé ní orílẹ̀-èdè South Africa gẹ́gẹ́ bí ó ṣe lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kìíní pẹ̀lú orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè olómìnira Benin Republic níbi ìdíje WAFU Under 20 World Cup of Nations gẹ́gẹ́ bí yóò ti máa wáyé. Orílẹ̀-èdè Cote d'Ivoire, Burkina Faso, Niger Republic, Togo ni wọ́n ti wà nínú ìsọ̀rí kejì. Wọ́n ní àwọn orílẹ̀-èdè méjì tí wọ́n bá rí ọwọ́ mú nínú ìsọ̀rí méjèèjì ni wọ́n yóò pèrègèdè sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ìdíje náà ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 10 oṣù keje wọ ọjọ́ 23 oṣù keje ọdún tí a wà yìí. Wọ́n ṣe àgbékalẹ̀ irúfẹ́ ìdíje yìí ní ilẹ̀ adúláwọ̀ láti lè bu omi rin àwọn ẹ̀bùn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ní ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n tún sọ di mọ̀ pé wọ́n yóò máa fi ìdíje náà ṣe ìgbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé lórílẹ̀ Chile. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.